Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Òdìlera Adémọ́lá Chífù. Aláṣẹ Mercy Garden House and Properties. Olúọmọ, Olúọmọ, bàbá, Olúọmọ, Olúọmọ, gbogbo ìtòrí, Olúọmọ. Chief Adémọ́lá Olúọmọ. Kó bá mi tọ́jú ràkà mọ́. Ọ̀dọ́mọdé ra láfẹ́. Kó bá mi tọ́jú Chief Fatai Adékúnlé Ààrẹ. Wọ́n jọ rí pọ̀ mọ́ òtán ra wọn jẹ́. Àkámọ́ rẹ̀ kù. Ẹ̀ẹ́kùn, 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 ìyálájé, kò ṣe mo dúpẹ́, kò bá mi tọ́jú olú ìtòrí. Àkámọ́. Mo máa ní bàjẹ́. Ilé ayé rẹ̀ kò máa ní bàjẹ́. Mo máa ní gbogbo. Ṣẹ́gun lọmọ ní máa ṣá o. Ọmọ mẹ́rin lẹ́rí lẹ́kùn tìtì. Ọmọ gbàdúgbẹ̀dẹ. Ó bá mi tọ́jú ọmọ Adébóyè.
Torí mọ̀dé mọ̀dé, ìyẹn ní tèwé àdé. Torí mọ̀dé mọ̀dé, ìyẹn ní tèwé àdé. Gbogbo gbogbo, ìyẹn ní bọ̀rọ̀ àbọ̀. Ọdún mẹ́rin ọdún mi tí mo ti ń bá ìlú lọ́dún. Tí mo ti ń bá ìlú lọ́dún, tí mo ti ń Mo kú dẹ́pẹ́ lójú mi tí mo fi ń gba ìlọ́wọ́ ayé.
Tí mo fi ń gba ìlọ́wọ́ ayé, tí mo fi ń gba ìlọ́wọ́ ayé. Mo dé pẹ̀lú mi, mo dé pẹ̀lú mi, tí mo fi ń gba ìlọ́wọ́ ayé.
Ọmọdé ń fẹ́ wá, àgbà ń fẹ́ wá. Ọmọdé ń fẹ́ wá o, àgbà ń fẹ́ wá, ọkùnrin ń fẹ́ wá, obìnrin ń fẹ́ wá, ọkùnrin ń fẹ́ wá o. Èmi kọ́ lẹ̀ ń fẹ́, Olúwa lẹ̀ ń fẹ́ o. Àyìndé kì í ṣọmọ ọmọ Àyìndé tó dé. Wàsíù Àyìndé kì í ṣọmọ kan, ọmọ àlè ó tó dé. Ọmọ àlè tó dé. Àyìndé kì í ṣọmọ kan, ọmọ àlè ó tó dé. Àyìndé kì í ṣọmọ kan, ọmọ àlè ó tó dé. Ọmọ níbo ṣe Àyìndé adé o, olúwayé ọmọ àtẹ̀sí o. Ọmọ níbo ṣe Àyìndé adé o, olúwayé ọmọ àtẹ̀sí o. Ìbọn lọ́wọ́ ọba ìbà ènìyàn. Ìbà gbogbo ládéládé tó ń bẹ̀ ní kalẹ̀ o. Kámẹ́rámẹ́ ẹ̀ ń dí mi lọ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.